Hallelujah! Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo ní òwúrọ̀ yìí. A gbé orúkọ yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa, àti dúpẹ́ nítorí pé inú yín dùn sí wa gẹ́gẹ́ bí ọmọ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín kó jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní báyìí, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun. Ẹ̀kọ́ tuntun yẹn náà ló ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè nínú Kristi. Nǹkan tá a pè nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ìwé yìí tá à ń pè ní ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, òun náà ni à ń lò láti mú àwọn ẹ̀kọ́ yìí jáde. Àwa tó yẹ kí bóyá ìwé yìí ò ti tẹ̀ wá lọ́wọ́ tá a sì ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ jẹ́ kí a gbìyànjú láti pè tàbí láti fi ẹbí SMS ránṣẹ́ láti gba ìwé yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní. Nǹkan ara nǹkan kan tí mo fẹ́ mú jáde nínú ẹ̀kọ́ tòní òun ni wípé èròǹgbà Ọlọ́run òun ni wípé ká máa dàgbàsókè. Gbólóhùn tá a fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ó sọ wípé tí a bá bí ọmọ, èròǹgbà wa ni wípé ọmọ náà yóò máa dàgbàsókè nípa ti ara. A ó rí pé tá a bá bí ọmọ ní ìsìn tó jẹ́ wípé ọmọ yẹn tó di ọ̀pọ̀ ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, 4, 5, 6, tọ́mọ yẹn ò sọ̀rọ̀, tí ò rákòrò, tí ò tọrùn ẹ̀ ò dúró, tí ò jókòó, tí ò ṣe, tí gbogbo nǹkan tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè tí ò bá máa jẹyọ nínú ayé ọmọ yẹn, nǹkan tá a wò náà ni wípé inú wa ò ní dùn. A ó mọ̀ pé a ò lè sọ wípé à bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe rí, bí ó ṣe máa ń rí nìyẹn, nítorí pé kì í rí bẹ́ẹ̀ fún gbogbo ènìyàn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò kí ń rí bẹ́ẹ̀, àfi tó bá jẹ́ pé nǹkan kan wà, bóyá ó jẹ́ àìlera tàbí àìsàn kan tó jẹ́ pé àbímọ ọmọ yẹn ló kù. Ṣùgbọ́n tí ì bá ṣe bẹ́ẹ̀, kì í sábà rí bẹ́ẹ̀. Nítorí náà ìdùnnú wa gẹ́gẹ́ bí òbí òun ni wípé a ó fẹ́ kí ọmọ yẹn kí ó máa dàgbàsókè. Mo fẹ́ sọ fún wa wípé gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run rí. Tá a bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa, àti bí wa nípa ti ẹ̀mí. Níwọ̀n ìgbà tá a bá bí wa nípa ti ẹ̀mí, a jẹ́ wípé òbí wa nípa ti ẹ̀mí, ẹ̀yin tí í ṣe Ọlọ́run. Ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ fìyẹn hàn wá gan nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ sínú ẹ̀kọ́ tòní, ká lè rí i pé Ọlọ́run ni òbí wa nípa ti ẹ̀mí. Ẹ jẹ́ ká lọ ka inú ìwé Hébérù orí 12, ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 9. Ó ní pẹ̀lúpẹ̀lú àwa ní baba nípa ti ara tí ó ń tọ́ wa, àwa sì ń bu ọlá fún wọn. Àwa kì yóò kúkú tẹríba fún baba àwọn ẹ̀mí kí á sì yè? Níbẹ̀ yẹn, Ọlọ́run ni Bíbélì pè ní baba àwọn ẹ̀mí. Lóòótọ́ lóòótọ́, torí pé látinú èdè òyìnbó ni wọ́n ti ṣe ògbufọ̀ rẹ̀ sínú Yorùbá. Ìdí ẹ̀ tí wọ́n fi pè ní baba àwọn ẹ̀mí nìyẹn. Nǹkan tó yẹ kó jẹ́ òun ni baba ẹ̀mí, baba ẹ̀mí, nítorí pé àwọn ẹ̀mí tó ń sọ ń bẹ̀ yẹn, ènìyàn ló ń sọ. Ìgbà mìíràn wà tó jẹ́ pé Bíbélì máa ń tọ́ka sí ènìyàn gẹ́gẹ́ bí ẹ̀mí, nítorí pé ẹ̀mí ni ènìyàn lóòótọ́, ẹ̀mí tó ń gbénú ara ni ènìyàn. Ààyè ò gbà mí láti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ nípa yẹn lónìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ó ní wípé Ọlọ́run ni bàbá wa nípa ti ẹ̀mí. Níwọ̀n ìgbà tó Ọlọ́run jẹ́ bàbá wa nípa ti ẹ̀mí, a jẹ́ wípé ó tọ̀nà láti lè máa bu ọlá fún nǹkan tí ẹsẹ̀ yìí ń sọ nìyẹn. Ó tọ̀nà láti máa ṣe nǹkan tó fẹ́, nǹkan tí ẹsẹ̀ ń sọ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tèmi fẹ́ tẹnumọ́ jù tí mo fi tọ́ka sí ẹsẹ̀ yẹn ni pé mo fẹ́ ká mọ̀ pé gẹ́gẹ́ bí a ṣe ní òbí nípa ti ara, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni a ní òbí nípa ti ẹ̀mí. Òbí wa nípa ti ẹ̀mí, òun náà ni Ọlọ́run bàbá wa nípasẹ̀ Jésù Kristi. Nítorí náà, tó bá yẹ pé ìdùnnú òbí wa nípa ti ara òun ni wípé tá a bá ń dàgbàsókè, wípé inú òbí wa ó máa dùn, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni òbí wa nípa ti ẹ̀mí. Tí a bá ń dàgbàsókè nípa ti ẹ̀mí, nǹkan tí ó máa múnú náà dùn nìyẹn. Nítorí náà, ìfẹ́ Ọlọ́run, ìlànà Ọlọ́run, èròǹgbà Ọlọ́run ni wípé a ó máa dàgbàsókè nípa ti ẹ̀mí gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Àwọn nǹkan kan wà tó tún jẹ́ ká tún ṣàkíyèsí láti inú ẹ̀kọ́ tòní tí mo fẹ́ pe àkíyèsí wa sí. A sọ wípé nípa oore ọ̀fẹ́ Kristi ni a fi gbà wá là lóòótọ́, ṣùgbọ́n ó yẹ kí a máa dàgbàsókè sí i nínú oore ọ̀fẹ́ náà. Nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run ò ní wípé nǹkan tí a fi gbà wá là, òun náà la ó máa dàgbàsókè nínú ẹ̀. Kí ni nǹkan tá a fi gbà wá là? Òun náà ni ọ̀rọ̀ rẹ̀. Nítorí pé a gbọ́ ọ̀rọ̀ rẹ̀, a sì gbàgbọ́. Ìdí ẹ̀ tá a fi ń pè wá ní onígbàgbọ́ nìyẹn. Ẹni tó ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run nípa ìgbàlà la fi ń pè wá ní onígbàgbọ́. Nítorí náà, nǹkan tí a fi di ẹni ìgbàlà yẹn, òun náà la ó máa tẹ̀síwájú nínú ẹ̀. Èròǹgbà Ọlọ́run nìyẹn, ìfẹ́ Ọlọ́run nìyẹn. Ẹ jẹ́ kí n tọ́ka wá sí eléyìí tó sọ wípé ẹ jẹ́ ká wo inú Hébérù orí 5, ẹsẹ̀ 12. Ó sọ fún wa, ó ní pé nítorí nígbà tí àkókò tí ó yẹ kí a jẹ́ olùkọ́, ẹ tún wà ní ẹni tí ẹnìkan yóò máa kọ́ ní ìbẹ̀rẹ̀ ìpìlẹ̀ àwọn ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé ó ń sọ fún wa, ó ní pé nígbà tí ó yẹ kéyìn jẹ́ olùkọ́, wípé ẹ tún wà ní ẹni tí a ó ṣẹ̀ṣẹ̀ máa kọ́ ní àwọn ìbẹ̀rẹ̀ ìpìlẹ̀ ní àkókò tó yẹ kí ẹ jẹ́ nǹkan kan tí Bíbélì sọ yẹn, ó túmọ̀ sí wípé Ọlọ́run ní ìrètí nípa wa nìyẹn gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Nígbà tá a bá ti di onígbàgbọ́, ìrètí Ọlọ́run ò ní wípé a ò ní wà lójú kan náà. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ti di onígbàgbọ́, náà ti gba Jésù lólúwa àti olùgbàlà wọn, ṣùgbọ́n wọn ò kúrò lójú kan náà nípa ti ẹ̀mí, nítorí pé wọn ò máa dàgbàsókè sí. Ó sì ní béèyàn ṣe ń dàgbàsókè sí. Bá a bá ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, màá máa fi hàn wá ọ̀nà téèyàn fi ń dàgbàsókè àti ìgbésẹ̀ téèyàn ń gbé tó ń jẹ́ kéèyàn dàgbàsókè nípa ti ẹ̀mí, àti ìdí ẹ̀ tó fi yẹ kéèyàn dàgbàsókè sí nípa ti ẹ̀mí. Àwọn nǹkan tó jẹ́ àǹfààní kéèyàn dàgbàsókè sí nípa ti ẹ̀mí, a ó máa bẹ̀rẹ̀ sí sọ wọ́n ní àti ọ̀la lọ. Jésù Kristi ní Olúwa. Àmín.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.